See people like you, I would like to really pray with you and to even partner with you.
Amen.
Because ẹ̀sà àlà díẹ̀ ló wà láàrin ikú àti ìyè.
Bẹ́ẹ̀ ni.
So whatever you can do, do it now.
Now.
Yes.
Now. Now. Ọlọ́run á mú ìran yín gbòòrò.
Àmín.
Àmín.
Àmín Jésù.
Amen.
Ìran yẹn máa gbòòrò.
Àmín.
Jésù.
And as you are doing it, God will connect you to people of like minds.
Amen.
And God will empower your vision with all the materials, human, spiritual, financial resources you needed.
Amen.
God will empower that vision.
Amen.
Ẹ ní fara yẹn sínú kú.
Àmín.
Àmín.
In the mighty name of Jesus.
Amen.
Ẹ má ẹ bá sọ fẹ́nikẹ́ni pé owó, no, owó kọ́ ni the main thing. The real thing is having the vision.
Oh yes.
And when you start where you are, á bẹ̀rẹ̀ sí gbòòrò sí. The right people will begin to join you from this moment in the name of Jesus.
Amen.
Amen.
Now, when you talk of, you see, mo ń gbà tá à ń sọ nípa ìránṣẹ́ Ọlọ́run alààyè John Kẹ́hìndé Ọlẹ́ẹ̀kan, mo ní ìgbésí ayé ti gbàdúrà fún.
Bẹ́ẹ̀ ni.
Let me tell you, bẹ́ẹ̀ jẹ́ ń bá mi sọ̀rọ̀ yìí, Ọlọ́run la ilé yín kọjá.
Àmín Jésù.
Ìyà tẹ́ ẹ fẹ́ kọ̀, òun fún rẹ̀ á kọ̀ fún yín.
Àmín. Àmín.
Á gba aṣọ ẹ̀gbin yẹn ya dànù.
Àmín.
Now, á dẹ̀ pa ẹlẹ́jọ́ búburú yìí, á pa lẹ́nu mọ́ fún life.
Àmín.
Àmín Jésù.
Ẹ wọn ò lè sọ yín sí o.
Àmín Èdùmàrè.
They are just a liar.
Yes.
Amen.
Amen.
They are just a liar. If you can just praise God for 3 nights, pray God for 3 nights, and let's see what happens.
Amen.
Praise God. Don't pray. Don't ask for anything. Just praise God for 3 nights.
Just praise God.
Kẹ́ẹ̀dẹ̀ yí ẹ mọ̀ kan. Ìṣebí ilẹ̀ náà láti mí sí wa lára.
Ilẹ̀ láti wá.
Ẹ yí ilẹ̀ yí kún bàbá yẹ yí just about 2 hours every night and let's see what happens.
Amen. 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 Ìyanu ó ṣẹlẹ̀.
Ìyanu á ṣẹlẹ̀.
God bless you, sir.
Amen.
Ohun tí ò tó tí ò kó mi lójú ní kunú.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni. Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́.
Ṣeun gan-an, adúpẹ́ gan-an o.
God bless you, sir.
Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́.
Ẹ mọ bá wa ká lọ sà.
Ó dáa. Ẹ ṣeun.
God bless you, sir.
Ẹ ṣeun o bàbá wa.
Ẹ ṣeun
Ẹni
Màmá wa, God bless you, sir.
bàbá wa ní church.
O.
Ẹ ṣeun o, amọ̀rẹ̀
Ẹ ṣeun, ẹ ṣeun.
Màmá wa,
yìí bá wa.
Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́, ẹ kú gbà gbogbo wa.
Tó.
People of God.
Olúwa ṣeun.
Ẹ gbé wọn wá o.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
God bless you.
God bless you too.
All right.
Ẹ ṣeun.
Dàbọ̀.
Dàbọ̀.
Yes, Lord.
Kábíyèsí Elédùmarè, ẹlẹ́bùrú ìkẹ́, ẹ ṣé lórí ayé mi.
Tó ẹ á ṣe kọrin dáadáa, á jù dáadáa, ká mọ̀ tí fi gbogbo rẹ̀ jóná. Wọ́n ń retí yín níbi ìpè ọlọ́jọ́ 3 tí ń bọ̀ wá gba àdúrà àgbàlagbò, àdúrà dáadáa fáwọn èèyàn tí iṣẹ́ ìyanu ó sì ṣẹlẹ̀ ní rẹpẹtẹ. Níbo ni ó ti wáyé? Àwọn wo lẹ̀ ń retí ń bẹ̀ gan?
Ní agbára Ọlọ́run ọ̀gá ògo.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ ṣiṣẹ́ lórí agbára tó jókòó tí ọ tó ní kò ní fi ayọ̀ lu ìgbélé akọ. A fẹ́ ṣiṣẹ́ lórí àyànmọ́ tó wọnú obìnrin tí obìnrin mi wà kí kò sí tó ṣe o. Ṣùgbọ́n nítorí pé ìràwọ̀ ọmọkùnrin yẹn lógo, afẹ́fẹ́ fẹ́ lu ọmọbìnrin yẹn, ó dẹ̀ yí ojúlówó ẹ̀ padà. Na ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àwọn pé bí àyàwó òun ni, no, nǹkan kan ti fẹ́ lu ọmọbìnrin yẹn. Now, Bíbélì sọ pé aráàlú olúkúlùkù sí ní ọ̀tá rẹ̀.
Ọ̀tá rẹ̀.
Ìdí nìyẹn tí àtọkùnrin àtobìnrin dẹ ọ̀pọ̀lọpọ̀ ní ẹ rí i pé ó bímọ kínní, ó bímọ kejì, ó bímọ kẹta, different father, different father, different father. Now, kì í dẹ̀ ṣe pé ọmọbìnrin yẹn kàn wù láti máa yànlè, àṣàṣì ayé ni. Now, so these are the things. Now, ńgbà tí òun nìkan bá ń dá ọmọ mẹ́rin tọ́, ọmọ mẹ́ta kọ́ tọ́, tó wá ń wá ẹni tó fún lóyún, ẹni tó bímọ tí ò rí kankan. This is what we want to deal with now. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó làwọn ọmọ wọn ti yẹ hànà, làwọn ọmọ ń pan lójú now, tàbí ọkọ ló ń ṣàìsàn tàbí ìyàwó ló ń ṣàìsàn, wọn ò gbádùn ara wọn. Ṣé ọkọ ok, ṣé ńgbà tí ọkọ ti ń diabetes, different types, tí ò lè báyàwó ẹ̀ ṣe pọ̀ mọ́.
Ọlọ́run.
Now, irú ìgbésẹ̀ wo lẹ fẹ́ kọ́ ọmọbìnrin yẹn máa gbé? Àbí ìyàwó ló ní sicknesses tó wà terminal náà, wọ́n ti sọkùnrin yẹn sí nǹkan.
Àwọn nǹkan tí a fẹ́ dìbò, àwọn àṣírí tí a fẹ́ tú ni dẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wà nínú ọgbà ẹ̀wọ̀n ọkọ ọ̀run. Now, àwọn kan wà nínú ọwọ́ ìsopọ̀ ayaba ọ̀run, wọ́n ti so wọn papọ̀. Now, ṣe rí tí a máa ń sọ àwọn nǹkan kan, mo ọmọbìnrin kan tí ọkùnrin àtọkọ ìnájọ wá, tó bá ojú korojú báyìí ní lọmọkùnrin máa dé, á dẹ̀ làwọn láàrin. Ọkọ á máa gbọ́ pé wọ́n ń báyàwó òun sùn, ṣùgbọ́n kò dẹ̀ rí ẹni tí ń bá sùn. Ogun wà ní ayé yìí sà. Sórí ọ̀rọ̀ nà láì ọ̀nà sórí ìyàwó ẹ má kọ́ ẹ kàn ò jẹ́ kájọ pàdé pẹ̀lú war against marital agony. Now, ní 873 Dulles Avenue, Suite A, ní Stafford, Texas 77477. Now, ó máa ní agbára because there will be one on one counseling, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ibi tí ogun yẹn gan ti wá. Now, tí ọkọ ẹ bá ti abandon ẹ, if you have the picture, máa mú bọ̀. Ọmọ yín tó ti tẹ́ ẹ̀ mọ́ ibi tó wà mọ́, just bring their pictures. Don't give it to anybody. I don't need it, and none of my team member need anything. We don't need your picture. Just hold it. Then má wà máa sọ no. If you ask questions, consult exactly what they ask you. If they don't ask you, just keep your mouth. There will be special deliverance, special family prayers, so that ilé, àwọn ilé ńgbà ọkọ àti àwọn mi dé Amẹ́ríkà sá, wọ́n tó dé, wọ́n gbọ́dọ̀ àwọn yé àlàáfíà ni. Ṣùgbọ́n ńgbà tó ti dé bẹ́ẹ̀ ní nǹkan wọ́n ti dé kó déere, things, they are different people entirely now, whereas inú ìṣepọ̀ àti àsopọ̀ wọn ni ayọ̀ wọn wà, ó ní ìbùkún wọn wà, ìgbédìde wọn wà, ìṣoríire wọn wà. And ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó mi tí ò tẹ̀ wá sí ẹ̀tọ́ lálàáfíà, they were struggling to meet ends meet.
Oh my God.
Wọ́n fi ẹgbẹ́ ètò ìṣúná owó lù wọ́n. And these are the things, so many things in the issue of relationship and marital destiny. Ṣé ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ti sọnù nínú ọ̀rọ̀ marital destiny, ó gbà àánú Ọlọ́run, ó gbà àánú Ọlọ́run, because á ṣílẹ̀kùn ayé ènìyàn lẹ̀ fún onírúurú. Now, ẹlẹ́dàá ò dẹ̀ dá ẹnikẹ́ni kó dá wà láyé. Ó ní ègbé ni fún ẹnikẹ́ni tó dá wà. It is wrong for you lágbẹ́ mo máa dá sáyé mi ni. You don't live a free life, man. Wọ́n dá ẹ lóró ló fi pinnu pé ó fẹ́ máa dá wà. That's not bí ẹlẹ́dàá ṣe kọ́ pé kò gbé ayé ẹ̀, torí wọ́n dá ọlọ́gbẹ́ ni. Now, ohun tẹ́sù dẹ̀ fẹ́ kó o ṣe gangan nìyẹn. Ó fẹ́ kó o dá ayé gbé. Now, so that you don't live fulfilling, you don't live fulfilling. Now, tó bá dé ọ̀run, kí ló fẹ́ sọ fún ẹlẹ́dàá ẹ pé o gbélé ayé ṣe? That is why you must not fail in this enterprise. You must not, you can't afford to fail. O lè, kò possible fún ẹ kó o kùnà. O wálé ayé wá kùnà. Ó sàn bàtẹ̀ ọ̀já ni. Every woman must have a war room. Every normal woman be ìgbéyàwó tó wà ti sí altar tẹ́ ẹ̀ ti ní pẹ́pẹ́. Now, onírúurú ló lè ṣẹlẹ̀. Now, how can you institute, constitute altar in your home? Tẹ́lẹ̀ ní pẹpẹ pé bógun bá dé, ẹ lọ síbẹ̀, ẹ lọ gbàdúrà. Now, ẹ rí i pé ìlú tá a wà yìí sà, mi ò ìgbà mìíràn ìyàwó aṣẹ́ láàárọ̀, ọkọ aṣẹ́ lálẹ́. So àti péjọpọ̀ gbàdúrà ó nira.
Ó nira.
But if there's a central place, ìbáà jẹ́ one room apartment, whatever it is, a central place where you have your Bible, one Bible for the family, you can go in there and pray and hold the family and hold the I will tell you what to do with that Bible. If just get it, so we talk teaches you. It's not kò sọ̀rọ̀ ìran fìyẹn lẹ́fọ̀ lọ́hùn àdúrà, ṣùgbọ́n teaching you one thing tí ẹ gbọ́dọ̀ fi mọ wòlíì ni pé must be a teacher. You see, because we have different levels of prophet and different level of operations. Now, so but ọ̀tọ̀ ni pé kí wọ́n bá yẹn ṣẹ́gun, ọ̀tọ̀ ni kí wọ́n kọ́ bó ṣe lè máa ṣẹ́gun.
Ṣẹ́gun.
So this is what the 3 days is going to be all about. So you will not only be helped to fight the battles of your life, but you'll be taught also how to fight the battles. Because ogun yìí máa ṣẹ́.
Amen.
Now, because àwọn àbùkù, obìnrin mi ò lè bímọ mọ́.
Amen.
Obìnrin mi, fibroid ti gba ilé ọmọ ẹ̀. Now, ṣé ẹ máa ní kọ́ ọmọkùnrin yẹn kó má lọ, kí ni kó ṣe ná? Now, àbí ọkùnrin, obìnrin tó bímọ, tó fẹ́ ọkọ tí ó mọ̀ pé kò lè ṣe. Àwọn àdánwò wà láyé yìí. Àdánwò wà láyé yìí. Now, àbí ẹni tó mọ̀ pé òun ní terminal, tó dẹ̀ fi fẹ́ ìgbéyàwó, tó fi fẹ́ ọmọbìnrin yẹn, kò sọ fún un.
Kò sọ fún, ah, Ọlọ́run.
Now, tó wá fẹ́ tán, Tí wọ́n ní what God has joined together, let no man put asunder.
Let no man put asunder.
Àwọn irú àbá, àwọn ogun tí ò ṣe é kígbe fáyé, àwọn ọgbẹ́ tí aṣọ rẹ̀ ò ṣe é ṣí ènìyàn pé ìwà bá ń wò ó. Now, àwọn yẹn láàfin ọjọ́ 3 yìí dojúkọ. Gbọ́, ẹni tó ń rán èmi Ọlákúnlé Òjó Akínlóye, tí mo gun orí òkè bí ọ̀bọ ń ṣe ń gun igi, tí mo wo wájú tí ò sẹ́nì kankan, Ọlọ́run wákàtí 7 òjò tó bẹ̀rẹ̀ lórí mi tó parí ẹ̀, ogun tí Ọlọ́run ní gba ògbélé lórí kò ní déwájú mi.
Àmín.
Àmín.
Èdùmàrè.
Jésù.
Gbọ́, ọjọ́ 3 yìí ní Wednesday 13th ní dédé, mo fẹ́ kó tètè dé.
Àmín.
You see, iṣẹ́, I understand this America, I ètò àti wà náà ti fẹ́ ṣe díẹ̀, so mo rí pé ṣùgbọ́n wàá yàn ó, bí ó bá fún ọ ní nǹkan, yóò gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ohun tí yóò ní gbẹbọ lọ́wọ́ ẹ kò lè fún ẹ ní nǹkan kan. So wàá yàn pé ṣé ń fọjọ́ 3 yìí rúbọ kí n lè ní ọjọ́ ọ̀la, àbí kí n máa lọ sí bí mo ṣe ń ṣe. Ọmọ mi kan kankan ṣẹlẹ̀ sí láìpẹ́ yìí, ọmọ tí mo fẹ́ràn ni, ọmọbìnrin tí mo fẹ́ràn ni. Lọ́jọ́ Sunday, ó ní kó n ṣàtún jáṣẹ́ mọ́ṣẹ́, pé ló ti ń fẹ́ jáṣẹ́ mọ́ṣẹ́ lọ́jọ́ Sunday, mọ́tò wọnú omi.
Jésù.
Ó gbogbo ẹ̀ ń ká lára ẹ, ìgbéyàwó ẹ̀ ń gbóná, mọ́tò tó wọnú omi, ó dẹ̀ máa láwọn ọmọ tó fẹ́ tọ́jú. Ah, gbogbo tó dúró tì ọ́, tó ní gbogbo ọjọ́ tó yẹ kó fi ní ayọ̀ láyé, pé ní kó máa fi jagun, ohunkóhun tó wù kó jẹ́, àrà Ọlọ́run kó fi ṣòfò dànù.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ta ló wù ọ́ sùsùn tí ò mú ẹgbà tó lọ ṣẹ̀wọ̀n, ẹgbẹ́ wà ń bẹ̀ kó fi nà ọ́, ó wá ń fi ìgbéyàwó nà ọ́, ó ń fi ibi ògo rẹ̀ nà ọ́, ibi ìsinmi ló fi nà ọ́, ó ń fi ọjọ́ àlàáfíà rẹ̀ fi nà ọ́ lẹ́gbàá. Irú ẹ̀dá bẹ́ẹ̀, okùn ẹ̀mí ẹ̀ kó já sọ.
Àmín Jésù.
Ẹgbọ́ ilé yìí, gbọ́ ìkejì mi nínú ọmọ ìyá mi, wọ́n rò ètò kọ́kọ́ wá, ó kú dànù ni, wọ́n pàdánù ni. Bẹ́ẹ̀ ni, ètò kọ́kọ́ wá, wọ́n pàdánù. Nígbà tí mo wá, wọ́n ní pé kò lè dá, kò ní rí ayé gbé, ṣùgbọ́n mo rí ayé gbé. Ẹni tó mú mi já láti inú ìyá mi, gbogbo ẹ̀yin tí ẹ gbé àrà sínú tí ayé ní àfi tẹ́ ẹ bá gbé àrà yẹn wọnú bòjì, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, láti inú àbọ̀ yàrá lolúwa ti mú mi jáde, ó sì ṣílẹ̀kùn orílẹ̀-èdè fún mi. This is not my first nation. This is not my second nation. Moving from one nation to the other. Wọn ò rókàn mí. Àánú ni àtòrí ọ̀fẹ́. Ẹ bèrè lọ́wọ́ Kẹ́hìndé. Ìwọ ò rókàn mí yìí. Àánú ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run orí ọ̀fẹ́ mi Ọlákúnlé Òjó Akínlóye. Gbogbo ẹ̀yin tí ẹ wáyé wá ṣe rere, gbogbo ẹ̀yin tá a rán lọ sí Amẹ́ríkà pé kẹ́ ẹ lọ mú aṣọ ògo wá ń bẹ̀, ṣùgbọ́n tí ẹ wá wọ́n bẹ̀ tẹ́ ẹ ń wọ aṣọ ẹrú. Ah! Níbo ni ìpè wà? Ní orúkọ Jésù, ògbólógbò agbára tó sì yín dé ilẹ̀ yìí, ògbólógbò agbára yẹn, kí ọfọ Olódùmarè kó ṣekú pa.
Àmín.
Ẹ̀gbọ́n, nígbà míì tẹ́lọ̀míì tó kú òun lé, ó kú òun torí ogun burúkú, ó tún dé Amẹ́ríkà, ó tún jagun. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ta oògùn burúkú fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ló ń mutí. Ó ṣe ní àwọn kẹ́kọ̀ọ́ àkíyípò bad. You understand? But when you are addicted to the extent that you don't pursue your life anymore. Ẹ ti understand me? No, àwọn kankan wà, ṣe rí, Ọlọ́run ní ń gba nǹkan lọ́wọ́ èèyàn. Ṣe rí ìgbàlà? Can I say the truth here?
Yes.
Aha. Ìgbàlà ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ ti gbọ́ níbi tí wọ́n tí èmi ní ìpèníjà dé, àtọmọdún 11 ti gbé igbó lé mi lẹ́nu. Ẹni tí ò bínú ẹni ò lè mọ iye ẹni. Ẹni tó mú mi làájá, tí n bá mu tíṣà, mo mutí lọ́jọ́ kan, wọ́n mú mi lọ sọ́dọ̀ Chief Lateef Káyọ̀dé Jákàndé pé kó lọ kí n lè ríṣẹ́. Àǹtí mi dẹ̀ gbé mi lọ. Nígbà tá a dé bí party ni, so ibi tó ti ń dúró de kí wọ́n rí bàbá, èmi dẹ̀ rántí bẹ́ẹ̀, mo bẹ̀ sí í mú.
Jésù.
Wọ́n á ṣe fún mi ní o. Mo mu, mo ṣe mu apple, mo mu Star, mo mu Gulder, mo wá mu different one. Tí n bá ti wá mu, tí kò ní bá ti wọ, màá sáré lọ síbi gọ́tà, màá tọ́ ọbẹ̀ nu. Ẹ wò èdè ayé. Ah! Ẹ̀yin wo lẹ gbé aṣọ ògo wọlé ayé, táyé wò yín sùnsùnsùn, tó ta yín lọ́fà òwúrọ̀? Ah! Ọfà tí wọ́n ta wọnú ìràwọ̀ ẹ kó gbaná jáde.
Àmín Jésù.
Àmín Èdùmàrè.
Ẹni tó gbà mí, tó fi mí pàyà mi lẹ́rìn lónìí, yóò fàyè rẹ̀ pa ọ́ lẹ́rìn.
Àmín.
Jésù.
Àmín.
Ẹ gbọ́ sà, ẹ lọ, irú ọmọ bẹ́ẹ̀, kí ló fẹ́ dà láyé?
Ọlọ́run.
Now, kí ló fẹ́ dà láyé?
Níjọ́ kan mo dúró níwájú níbi títí àtóní, wọ́n ń dán mọ́tò báyìí láago.